Ẹni bá máa kọjú sí o. Ẹni bá máa kọjú sí o. Ẹni bá máa kọjú sí o. Ẹni bá máa kọjú sí o.
Sorry, sorry ma, sorry ma.
Hello, hello, hi everyone. Welcome to Crossblog XTV. Please don't forget to subscribe, like, and share. Please drop a comment down below and always check your notification button for all our news updates. This our update is the after party of the Olojo Festival. We all know that after Olojo, all the paparazzi there, they always have after party. Gbogbo àwọn òṣèré máa wá wá play, àwọn olórí àjò wọn náà fún wọn. And we all know that Mariam Anako, Ashley, gbogbo wọn náà ló wà ń bẹ àti àtàwọn guests Ọọ̀ni of Ife, gbogbo wọn. The thing that baffles me is Olori Ashley came with her own crew. Yes. Mariam Anako has her own crew. Yeah. We know that Olori Ashley is a younger part. Yeah, she's a very young lady, beautiful lady. And we also know that Mariam Anako is the matured, beautiful lady as well. So when Olori Ashley was doing her own dancing, they called her out to dance with her crew. Ibẹ̀ wà kind of empty. Ara àwọn jàǹkànjàǹkàn èèyàn gan kọ́ wá ná lówó. Ó kàn dàbí agbo ọmọ alágbo bákan. I don't get it. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Is it that this lady doesn't really have that what again in the palace? What's going on? Drop your comment down below. And now we can see Mariam Anako's side when she was dancing. Please don't forget to subscribe, like and share. Drop a comment down below, please. Yes, we all heard that they say Ashley is a big girl, London girl. I don't get it. Gbogbo àwọn tá à ń rí yìí, wọn ò ń ṣe èèyàn jàǹkànjàǹkàn tó ń náwó fún. Kí ló ń ṣẹlẹ̀? Is it that tí ọba bá ti ọba, is it that Ọọ̀ni of Ife is just using Mariam, is just using Olori Ashley, use and dump? Tó ń bá fẹ́ ṣe ritual ẹ̀, torí òun jẹ́ ọmọ Ilé Ifẹ̀, ó ti ń carry out duties, wọ́n máa pè síwájú. But nísìnyí tó bá ti di ọ̀rọ̀ pé àwọn olórí, wọ́n máa gbá Mariam, wọ́n á gbá Olórí Ashley sẹ́yìn. What is going on? I don't understand. Now, Mary, Ashley, you should wake up. You're a beautiful, young, intelligent lady. What are you doing in this? Kí ló ń ṣe láàrin àwọn people? You don't need it. Ọba Ọọ̀ni of Ife can't be using you and dumping you. No, we all know that when Naomi was in the palace, you were the one carrying out all the rituals because she couldn't do it because of her own belief. But why is it that now they brought in Mariam Anako, wọ́n wá pa ẹ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ó dẹ̀ ṣì ń gbénu palace yẹn? I don't understand. Please drop your comment down below. Please don't forget to subscribe, like and share. Kí lẹ feel? Advice wo lẹ fẹ́ fún Ashley pẹ̀lú update wa tẹ kọ́kọ́ wò tẹ́lẹ̀ àti eléyìí, bó ṣe ń ṣe lójú agbo, bó ṣe party? Even Ọọ̀ni of Ife gan wá yẹ sí lójú agbo, òun àtàwọn crew ẹ̀ bí àwọn ọmọ alágbà, ọmọ alátìká. I used to know her to be a very classy lady. She's very well exposed. She London ló ti live most of her life, so ó yẹ kó ní àwọn selected people tó máa dìde ní abẹ yẹn. And it's like they don't like her because all the other bigger people, wọn ò jáde láti ná Ashley lówó. Tẹ́ bá wo inú fídíò, tẹ́ bá lọ wo Mariam Anako, àwọn matured ni. Even ìgbà tó ń ná Mariam lówó, kò rán owó tó ń ná, ó ń dà sílẹ̀ ni because she has money, she's well made already. But Ashley gan ṣì ń fa owó yẹn mọ́ra. Ó dà pé màmá gan ti ń broke díẹ̀díẹ̀, òun gan ó ń wo owó yẹn pé bó ṣe ń ná lówó yẹn. And then Ashley, you need to tell Ọọ̀ni of Ife, whenever it comes to your room, wọ́n bá ti fẹ́ bá yín ṣe mommy and daddy, ó yẹ kẹ́ jẹ́ máa rán wọn létí ń pa Aláàfin of Ọ̀yọ́. Aláàfin of Ọ̀yọ́, I love that man for one thing.
All his oloris, ó máa ń gbé wọn ni. Baba always take them everywhere he goes. Yes, gbogbo àwọn olórí Aláàfin of Ọ̀yọ́, ó máa ń tẹ̀lé wọn everywhere. Even when he came to London, gbogbo wọn jọ lọ London. Why can't Ọọ̀ni of Ife do this? Why is Ọọ̀ni of Ife always putting you by the side? Láàárín wọn bẹ́ẹ̀. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Láàárín àwọn ìyàwó Aláàfin of Ọ̀yọ́, wọ́n mọ olórí, yes, wọ́n mọ number one, but then when they are going out, they are always gorgeously dressed, happy. Wọ́n jọ máa ń ṣe. Even Fẹlá Aníkúlápó Kútì gan, bàbá get plenty wife, gbogbo wọn ni bàbá máa line up, tọ́jọ́ ń jáde, tọ́jọ́ ń jó. So what is it? What's it different about Ọọ̀ni of Ife? Kí ló yàtọ̀? Kí ló yàtọ̀ tẹ́ máa pa olórí Ashley sẹ́gbẹ̀ẹ́? Eh? It's not really nice. And they say Ọba Ọọ̀ni of Ife bá lórí ohun gbogbo. Even if you want 1 million wives, nobody's going to question you. I don't like this idea pé oh, nobody's going to question you. Ọmọ gbogbo wọn máa lọ wájú ni. All of them will be there and they will be happy you have this money. Why dem máa gbé olórí Ashley sẹ́gbẹ̀ẹ́ kan? And olórí Ashley, please wake up. Enough. You're a young lady. If Ọọ̀ni of Ife doesn't appreciate you as a queen to walk beside Mariam Anako, then you have to walk. Take in your presence there, Olórí Ashley, they brought in Naomi. Wọ́n máa ń gba ẹsẹ̀ gbẹ̀n àti ẹ̀dúpẹ́ pé nígbà ayé Naomi, wọ́n sì máa ń sún ẹ síwájú díẹ̀, wàá sì jókòó síwájú. But Mariam Anako zone, they put you for back like figurehead. No, it's not done. You're a young lady. Take a walk. If what is there, please, my people, is there something between Olori Ashley and Ooni of Ife? Ṣé wọ́n mú lẹ́ni? Because I don't understand. You're a young lady. They shouldn't be pushing you around like nobody. You're a classy lady. You're intelligent. Ó lọ sí school, kàwé. Yeah, we could see in the previous video, they had to demarcate the Mariam Anako's bodyguard demarcated between you and them, like you were just like nobody. So kò lè máa go on by Olori Ashley. Come on, you if Ooni of Ife doesn't showcase you like Mariam Anako, then what's the point? What's the point of you doing figurehead? Ṣé dandan náà fi ń jẹ olórí ni? You were there. They brought in Naomi. Àti ẹ̀dẹ́ pé Naomi treat yín, ó treat ẹ dáadáa. Mariam Anako doesn't even want to see you. It's a shame. It's a slap on women, honestly. It's a slap. And now, Mariam, Tony bá ti wá bẹ́ẹ̀, tẹ́ bá ti fẹ́ ṣe lovely, lovely. Talk to him. Look, do you want to marry me or not? If you don't want to marry me, then I want to take a walk. Take a walk then. Go. You are still young to be doing all this. Please don't forget to subscribe, like and share. Ẹ drop comment. Kí lẹ feel? Ṣé kò feel pé ní Ashley waste time ẹ ni? And secondly, do you think Mariam has warned Oba Ooni of Ife already that he doesn't want Mariam Anako beside them? He doesn't want Olori Ashley beside them. Ṣé Mariam Anako ti warn Ooni of Ife ní pé wọ́n fẹ́ Olori Ashley? Because Olori Ashley, wọ́n kàn fi ṣe figurehead ni, kò ní kò tiẹ̀ lẹ́nu bẹ́ẹ̀, and even she felt so embarrassed. You can't be doing this to a fellow woman being. Kò dáa. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò. Ọọ̀ni of Ife yín gan sa bàbá bàbá wa Ọ̀jájá tù. Ah ah, ẹ kò gbàgbé Olórí Ashley sí ẹ̀yìn lọ́ọ̀ni ẹ̀ tí ẹ̀ràn girl yẹn kó dáa náà. Olórí yín kò dáa. Ìgbà tí Mariam ò sí around, tí ò tí dé, Ashley náà ló ń ṣe àwọn nǹkan míì náà. Ẹ má máa ṣe use and dump o. Bàbá, ẹ má máa ṣe bẹ́ẹ̀ rárá, kò dáa, kò dáa. Please drop your comment down below. What do you think? Ah, Ọọ̀ni of Ife, yín lẹ́dẹ̀ ń fọ́mọ yín lẹ́nu náà, yín lẹ́ ń ṣe bẹ́ẹ̀ láyé bẹ́ẹ̀ lẹ́ ń oil gas ẹ̀. Ẹ lè máa tó pé tẹ bá ti fẹ́ fọ́ lẹ́nu, ẹ máa gbé súnmọ́, ẹ máa ṣe lovey lovey. Tẹ bá ti dé ta, ẹ kẹ̀ kájú ẹ kálá kálá gbowó ẹ̀. No, ẹ má máa ṣe yẹn, kò dáa, kò dáa. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Thank you so much for all your likes and share. Thank you for your positive or negative comments. Ah, Ọọ̀ni of Ife, mi ò blame yín sir. Ìgbà tó yẹ pé Zazu gan, ọba kálá gan wá kí yín, àbó ti fún yín ní ó ti ó náà ti transfer gbogbo àwọn kinní yẹn, kálá gbójú ẹ wá lè jú pa. Ẹ bá ti dé ta, ẹ bá ti fẹ́ lamboski olórí Ashley, ẹ máa ṣe finance, ẹ máa ṣe olómi, kò dáa náà. Ọba, ẹ máa fi yẹn lẹ̀, kò sí wàhálà. Àwọn máa bá yín sọ́nà bó ṣe rà ń lọ nìyẹn. Ẹ̀yin gan bàbá ẹ Ọọ̀ni of Ife, ẹ wà sensitive, ẹ wà sensitive rárá. Ẹ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ around yín. Ẹ wo ọ̀tún, ẹ rí Mariam Anako, ẹ wò sí, ẹ rí olórí. Ah, Ọọ̀ni of Ife kálá gan sa o. Nígbà tẹ́yìn àti gbogbo àwọn babes yín jọ ń bọ̀, àwọn olórí tẹ́jọ́ ń bọ̀, ẹ rí Fanta, ẹ rí Coke, ẹ dẹ̀ wá Coke, kó dáná, ẹ má máa ṣe yẹn.
It's not fair on the lady. You can't be calling her when you want her for something, for ritual activities pé kó carry out. It's not done that way. Let all these Olori come out. Let us know who they are. Let us know what they belong to in your life. You can't be doing this back of the door. Kẹ́kọ̀ọ́ Ọọ̀ni of Ife, bàbá ẹ láti máa kó gbogbo àwọn olórí yín rìn ni o, because a mọ̀ pé olórí pọ̀ láàfin. Let them come out. Check, ẹ lọ tún lọ wo bí Aláàfin of Ọ̀yọ́ bó ṣe live life wọn, bó ṣe ń kó gba àwọn olórí yẹn. Let them feel important. Kò dá kẹ́ máa fi wọ́n sí close, kẹ́ máa fi wọ́n sẹ́yìn. It's not fair on Ashley. I'm really not happy for Ashley, but what can I do? Ashley, take a walk. If Ooni of Ife doesn't appreciate you, take a walk, sis. No problem. Thank you for watching. God bless you. Thank you for all your likes and share. Please don't forget to subscribe, like and share. Drop your comment down below. Do you think Oni is really doing the good good thing? Tó ń gbé wọn sẹ́yìn bẹ́yẹn, orí Fanta, Mariam Anako lẹ́gbẹ̀ẹ́, ẹ̀rí rí Ashley Coke ẹ̀ẹ́dẹ̀ wa kò dáa now. It's not done. Thank you very much. Drop your comment down below. Thank you.